Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ajé mo pè lówùúrọ̀ tòní kí ajé ire tòun ti ọlá kó bẹ̀rẹ̀ sí ni máa wọ́ tò mí tòun tẹ̀yìn tẹ̀ ń gbọ́ mi tẹ̀sí tí ń wò mí kedere. Bẹ́ẹ̀ sì rèé, ení rèé ló jẹ́ ọjọ́ tuntun nínú ọ̀sẹ̀ tuntun. Mò ń gbà á ládùúrà wípé èrè owó, èrè ọlá tòun ti ìtẹ̀síwájú ni kó máa jẹ́ tìyín. Bẹ́ẹ̀ sì rèé, bẹ́ẹ̀ tí ṣe ń wò wá, Olódùmarè yóò tún máa fún yín lókun àtàgbà, bẹ́ẹ̀ sì rèé yóò tún máa dá ẹ̀mí yín sí láti máa wò wá kedere. Ẹ káàbọ̀ sínú ọ̀sẹ̀ tuntun, ẹ sì káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun títí wà ní ìkàlẹ̀ láàárọ̀ tòní. Ẹkún mọ̀ wípé lábala lábala òun náà lè tó tiwa. Abala àkọ́kọ́ ló máa ní ṣe pẹ̀lú kíkàròyìn fún yín àwọn kókó èyí tó wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́ ló ní ṣe pẹ̀lú kíkàwé fún yín lónìí sàn. Ẹlẹ́ẹ̀kẹta ń bẹ̀, ibẹ̀ gangan la ti ń ṣàlàyé àwọn tó ṣẹlẹ̀ láyàjọ́ òde fún yín. Bẹ́ẹ̀ sì rí ẹlẹ́ẹ̀kẹrin ń bẹ̀ ló ní ṣe pẹ̀lú ṣíṣàlàyé bẹ́ẹ̀ sì rí yànnà àwọn èyí tàtìkà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ó yá, láàárọ̀ tòní, bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹyẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti rí pẹ́ pè wá fún ìpolówó ọjà. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ bẹ̀rẹ̀ lẹ́sẹsẹ pẹ̀lú àwọn kókó èyí tó bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí o. Àkọ́kọ́ èyí tó ń bẹ́ẹ̀ bí láàárọ̀ yìí ló ń pé ààrẹ Muhammadu Buhari mà ti ń sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ ṣì ń bọ̀ wá tàn o. Ààrẹ Muhammadu Buhari ó bẹ̀rẹ̀ sí ní bẹ̀ ọmọ Nàìjíríà pé ẹ lọ ní sùúrù, ẹ fọkàn balẹ̀. Lóòótọ́ òfin tá à ń gbé kalẹ̀ ó ń fa ìnira nílẹ̀ yìí lọ́wọ́lọ́wọ́, àmọ́ ṣeré lẹ́yìn òkùnkùn bírímù bírímù, ìmọ́lẹ̀ ṣì ń bọ̀ wá tàn o. Èyí wà láàrọ̀ inú ìròyìn tá a mú bọ̀ wá fún yín o. Èmi ètùtù bẹ́ẹ̀ ló pé àwọn gómìnà gómìnà lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, ìyẹn APC, tòun ti àwọn adarí ẹgbẹ́ náà, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní fọ̀rọ̀ léde báyìí pé àwọn ò sí lẹ́yìn ààrẹ Muhammadu Buhari tòun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí lórí àìsówó náírà tuntun èyí tó gbòde kan tòun ti àìgbọ́wọ́ náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Ẹgbẹ́ fún wọn kó wọ́n tètè lọ ṣe ìgbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu lẹ́sẹ̀kẹsẹ̀. Èyí wà láàrọ̀ yìí tẹ́ ò láǹfààní láti gbọ́ dáadáa. Èmi ètò gbẹ̀mí bákan náà ló ń pe ṣẹ̀rí gómìnà ti ìpínlẹ̀ Kaduna Nasir El-Rufai ó máa pàṣẹṣẹ fún àwọn ilé iṣẹ́ èyí tó jẹ́ ti ìjọba tó wà ní ìpínlẹ̀ Kaduna pé ẹ máa gba owó náírà tá a mọ̀ sí náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, kódà ó pé ẹ máa gbowó ọ̀hún lẹ́sẹsẹ. Èmi tó wà bí bákan náà ló pé ní ìpínlẹ̀ Ondo àwọn tó ń tajà ń bẹ̀ wọ́n máa gbọ́rọ̀ tí ààrẹ Muhammadu Buhari wọ́n máa gbé tì sí ẹ̀gbẹ́ kan, kódà tòun ti àṣẹ rẹ̀ wọ́n pé àṣẹ rẹ̀ àwọn ò mọ̀ rí, kódà òun àti báǹkì àpapọ̀ kọlọ wábì kan jókòó náà. Wọ́n pé ní ìpínlẹ̀ Ondo wọ́n ń gbowó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ń bẹ̀ o, kódà wọ́n fi ń rà wọ́n fi ń tà o. Èmi ètò bẹ́ńbí bákan náà ló ń pe ṣẹ́rí àwọn balayé ní ìpínlẹ̀ Ondo mà bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè wípé ẹ gbà wá, àwọn kan tí wọ́n jẹ́ Fúlàní darandaran wọ́n fẹ́ tùlú mọ́ wà lórí, wọn ò sì jẹ́ ká fẹ́ ká gbádùn nílẹ̀ Nàìjíríà àgàgà ní ìpínlẹ̀ Ondo. Èmi ètò bẹ́ńbẹ́ ló ń pe iléeṣẹ́ ọlọ́pàá àwọn náà ti sọ pé ẹ wò ó, a mọ̀ wọ́n, kódà a ti rí wọn, a dẹ̀ ti kú gbọ́ wípé àwọn ọmọ gànfẹ́ kan wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní ṣe ìpàdé pọ̀ láti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ògùn lórí àìsówó náírà tuntun èyí tó gbòde kan. Èyí tó tún bẹ́ẹ̀ ló pé ikú oró rèé, arábìnrin kan Ó mà ṣàdédé sọná síra rẹ̀ lórí pé ó gbowó gbọ́múlé láǹtà èyí tó pọ̀ púpọ̀ níye. Ó gbogbo ẹ̀ láàárọ̀ yìí, ẹyẹ wà nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan tó gbogbo ẹ̀ pátápátá ṣe tán láti kà fún yín. Ẹ jẹ́ ń lọ sókè lọ́nà, mo ń lọ wá, mo ń bọ̀ wá o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní tèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn, tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ìyẹn ètò wa, ètò yín èyí tẹ́ fẹ́ràn jù láti máa wò lójoojúmọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn ètò mbẹ́mbí lọ́lọ́kan òjọ̀kan. Inú ìwé ìròyìn Daily Trust máa ti bẹ̀rẹ̀ sí ní mú ìròyìn àkọ́kọ́ wá fún yín láàárọ̀ tòní, èyí tó ń pè ṣẹ́rí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari ló mà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ láàárọ̀ tòní. Ó pẹ́ lẹ́yìn òkùnkùn bírímù bírímù èyí tó ṣúbalẹ̀ nílẹ̀ Nàìjíríà, bó pẹ́ bóyá ìmọ́lẹ̀ ó sì ń bọ̀ wá tàn o. Ààrẹ Muhammadu Buhari ti bẹ̀rẹ̀ sí ní bẹ̀ àwọn ọmọ Nàìjíríà wípé ẹ ṣáà jèbùrẹ́ awolùgbẹ̀bẹ̀, lóòótọ́ nǹkan le gogogo lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí, àmọ́ láìpẹ́ lórílẹ̀ Nàìjíríà nǹkan ń bọ̀ wá dẹ̀rọ̀. Kódà tòun ti bàbá àtọmọ, kódà ìyá tòun tàwọn ọmọ rẹ̀ wọn yóò bẹ̀rẹ̀ sí ní gbádùn láìpẹ́ o. Ààrẹ Muhammadu Buhari ló sọ̀rọ̀ yìí jáde nínú fọ́nrán kékeré kan èyí tó fi ránṣẹ́ láti ilẹ̀ Addis Ababa, ìyẹn lórílẹ̀‐èdè Ethiopia, sílẹ̀ Nàìjíríà wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí èyí mélòó, mo máa dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín ń bẹ́ẹ̀ ṣe ṣe àtìlẹ́yìn fún mi láti wọlé gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà lẹ́ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ní pé lọ́wọ́lọ́wọ́ báyìí ọmọ òye sípò ààrẹ lẹ́gbẹ̀ẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, òun gangan ní kẹ́ dìbò fún, tó pé òun gangan ló ṣetán láti tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ ribiribi èyí tí òun ààrẹ Muhammadu Buhari ti ń ṣe sẹ́yìn wá nílẹ̀ Nàìjíríà o. Ẹ wá wo iṣẹ́ ribiribi ọ̀hún, àwọn iṣẹ́ náà láàrẹ Muhammadu Buhari sọ wípé ẹ wò ó, ọmọ yìí yóò tẹ̀síwájú ń bẹ̀ o. Kódà wọ́n pé ààrẹ Muhammadu Buhari ní ìgbà tó ń sọ̀rọ̀ ló bẹ̀rẹ̀ sí ní pé àwọn ọba àlàyé, àwọn adarí ẹ̀sìn, àwọn òbí pátápátá pẹ̀lú àwọn látìlẹ́yìn wípé ẹ wò ó, nílẹ̀ Nàìjíríà nǹkan ṣì ń bọ̀ wá dẹ̀rọ̀. Ó pé lóòótọ́ lọ́wọ́lọ́wọ́ tí a wà yìí nǹkan ò dẹ̀rọ̀, bẹ́ẹ̀ sì rèé òfin tó wà ńlẹ̀ ló ń fa kí wàhálà, wúkèwúdò, àìnífọ̀kànbalẹ̀, àìsówó, àìróúnjẹjẹ kó wà níta. Àmọ́ ẹ wò ó, bókùnkùn bá tiẹ̀ ṣubúlẹ̀ tó bá yá ìmọ́lẹ̀ ṣì ń bọ̀ wá tàn. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fọkàn yín balẹ̀. Ààrẹ Muhammadu Buhari sọ̀rọ̀ yìí jáde láti ẹnu tí ń ṣe agbẹnusọ rẹ̀ tí a mọ̀ sí Garba Shehu. Ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà, mò ń bẹ̀ yín, ẹ jèbù rẹ́ awolùgbẹ̀bẹ̀, nǹkan le gbogbogbò lóòótọ́, àmọ́ ẹ mọ́ wo bí nǹkan ṣe dé, ẹ̀yin ṣáà lọ dìbò fẹ́gbẹ́ òṣèlú APC lẹ́ẹ̀kan sí i. Ó yá lóní pàápàá nílẹ̀ wa Nàìjíríà láṣẹwà, mo pe ṣẹ́rí àwọn ẹgbẹ́ òṣèlú APC, àgàgà àwọn tó jẹ́ adarí nínú ẹgbẹ́ yìí lọ́mà àti bọ́ta báyìí. Kódà àwọn gómìnà gómìnà wọ́n ṣe ìpàdé pọ̀ lánàá lánàá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ àti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Ọ̀rọ̀ èyí tí wọ́n ń sọ lórí owó náírà tẹ́ tuntun pẹ̀lú owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wípé àwọn ọmọ Nàìjíríà wọn ò mà ní láǹfààní o sí pé à ń lówó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kódà wọ́n pé ìgbésẹ̀ yìí ló mà lòdì sí ìgbẹ́jọ́ èyí tí ilé ẹjọ́ tó ga jù nílẹ̀ wa Nàìjíríà gbé kalẹ̀.
Wọ́n pèsè rí ẹ̀ àwọn ikọ̀ èyí tí ó ń rí sí ìṣèjọba nínú ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí APC nílẹ̀ wa Nàìjíríà, wọ́n mà ti padà wá ń sọ̀rọ̀. Wọ́n pé ẹ wò ó, òfin kódà ìgbẹ́jọ́ èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀ nílẹ̀ wa Nàìjíríà lórí wípé káwọn ọmọ Nàìjíríà kó máa ná owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àwọn sì wà pẹ̀lú rẹ̀. Kódà ẹ̀yìn òfin náà tóun ti ìgbẹ́jọ́ yìí gangan làwọn wà o. Ẹ̀ wá gbọ́, ṣẹ̀rí ààrẹ Muhammadu Buhari àti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, ìgbésẹ̀ èyí tí wọ́n gbé, ẹ wò ó, àwọn ò sí pẹ̀lú wọn o. Àwọn tẹsẹ̀ mọ́rìn sá kíjokíjo kúrò nídìí òfin yìí. Ohun tí àwọn mọ̀ tó sì dáhùn lójú ni pé kí ààrẹ Muhammadu Buhari tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà kó tètè gbọ́ràn sí òfin tóun ti àṣẹ ilé ẹjọ́ pa nílẹ̀ wa Nàìjíríà o. Ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí All Progressives Congress, APC, Senator Abdullahi Adamu ló sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn gómìnà gómìnà lábẹ́ òṣèlú All Progressives Congress, bákan náà pẹ̀lú ọmọye sípò ààrẹ nílẹ̀ wa Nàìjíríà lábẹ́ òṣèlú APC, èèyàn Bọ́lá Ahmed Tinubu, wípé bí ìyà ti ṣe ń jẹ àwọn ọmọ Nàìjíríà ó pọ̀ púpọ̀ lápọ̀jù. Kódà ìyà ọ̀hún àwọn ọ̀rẹ́ lára àwọn ọmọ Nàìjíríà, kíní ọ̀hún sì ń bà wọ́n náà níbi tí ò ti da. Wọ́n pé ẹ̀ wá gbọ́, àwọn ò wá lè wà lẹ́yìn ààrẹ Muhammadu Buhari tàbí wà lẹ́yìn ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Nàìjíríà àti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Ohun tí àwọn mọ̀ tó sì dáhùn lójú gbangba wálé àní wípé ẹ wò ó, ààrẹ Muhammadu Buhari tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ yìí, wọ́n nílò láti ṣètè gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ púpọ̀ púpọ̀. Wọ́n pé àwọn gómìnà èyí tí wọ́n wà níbi ìpàdé tá à ń sọ yìí, wọ́n máa pọ̀ púpọ̀ púpọ̀ o. Wọ́n pé gómìnà ti ìpínlẹ̀ Plateau wà ńbẹ̀, ìyẹn Simon Lalong. Kódà gómìnà ti ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Abdullahi Sule ńbẹ̀ńbẹ̀. Abubakar Sani Bello ti ìpínlẹ̀ Niger, òun náà wà ńbẹ̀. Nasir El-Rufai ti ìpínlẹ̀ Kaduna, òun gangan ńbẹ̀ńbẹ̀. Yahaya Bello ti ìpínlẹ̀ Kogi, òun náà wà ńbẹ̀. Mohammed Inuwa Yahaya ti ìpínlẹ̀ Gombe ó bẹ̀ńbẹ̀. Mai Mala Buni ti ìpínlẹ̀ Yobe, òun náà wà ńbẹ̀. Bello Matawalle ti ìpínlẹ̀ Zamfara, òun náà gbẹ̀yìn bẹ́ẹ̀. Bíọ́dún Oyèbánjí ti ìpínlẹ̀ Èkìtì, òun gan bẹ́ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Sanwó-Olú ó wà ńbẹ̀. Gómìnà ti ìpínlẹ̀ Kebbi Àtíkù Bàgúdù gangan bẹ́ẹ̀. Kódà Mohammed Badaru ti ìpínlẹ̀ Jigawa, òun náà wà ńbẹ̀. Ẹ wá gbọ́, gómìnà Aminu Bello Masari ti ìpínlẹ̀ Katsina tòun ti Hope Uzodinma ni wọ́n fi àwọn tí ó jẹ́ igbákejì wọn ránṣẹ́ pé ẹ máa lọ síbi ìpàdé náà. Ẹ wò ó, àwọn gómìnà gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC pẹ̀lú ikọ̀ èyí tí ń darí ẹgbẹ́ náà, wọ́n pé àwọn ò sí pẹ̀lú ààrẹ Muhammadu Buhari. Òfin ẹ̀ ó gbé kalẹ̀ fún ara ẹ̀ ní ohun tí àwọn mọ̀ ní pé ìyà ń pọ̀ lápọ̀jù fáwọn ọmọ Nàìjíríà o. Ẹ fẹ́ ṣẹ̀rí àbí? Ó wà láàárọ̀ yìí nínú ìwé ìròyìn The Nation èyí tó wà lóde o. Ọ̀yá ló ní pápápá, ẹja rẹ ìpínlẹ̀ Kaduna, níbi tí ìjọba ìpínlẹ̀ Kaduna lẹ́yìn tí gómìnà Nasir El-Rufai tó léwájú fún tibẹ̀ ní wí fún àwọn ilé iṣẹ́ èyí tó jẹ́ ti ìjọba pátápátá ní ìpínlẹ̀ Kaduna wípé ẹ tètè rí wípé ẹ ń gbowó náírà tẹ́lẹ̀ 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 ní ìpínlẹ̀ Kaduna o. Òun ò fẹ́ gbọ́ wípé wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ òun. Gómìnà El-Rufai ní ìgbà tó ń sọ̀rọ̀, ó tẹ̀wájú pé òun ti bẹ̀rẹ̀ sí ní gbọ́ ọ̀rọ̀ òun pé àwọn kan ṣetán láti bẹ̀rẹ̀ sí ní bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn. Ó pé ẹ wò ó, ẹni tó wò ń bábà pé ó ń dàlúrú àbí kò fàyè sílẹ̀ àbí jẹ́ kí àlàáfíà jọba ní ìpínlẹ̀ Kaduna, bọ́wọ́ bá ba òǹtọ̀hún yóò fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Gómìnà Nasir El-Rufai ló máa sọ̀rọ̀ yìí jáde láti ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn fún ní ìpínlẹ̀ Kaduna, ìyẹn Múyìwá Adékẹyẹ. Ó pé ẹ̀yin ará ìpínlẹ̀ Kaduna o, ẹ lọ fọkàn yín balẹ̀, ẹ má wulẹ̀ bọ́ta ṣe ìfẹ̀hónúhàn kankan, tó pé òun ti pa láṣẹ fún àwọn ilé iṣẹ́ èyí tó jẹ́ ti ìjọba ìpínlẹ̀ Kaduna pé owó tẹ́lẹ̀ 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 ẹ máa gbà á. Kódà ẹ jẹ́ káwọn ará ìpínlẹ̀ Kaduna kọ́ máa náwó ọ̀hún lọ o. Wọ́n pé èyí tún jáde bákan náà lẹ́nu ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nínú ìpínlẹ̀ Kaduna, Samuel Aruwan.
Ó pé ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn kan fẹ́ bọ́ta bẹ̀rẹ̀ sí ní dá wàhálà sílẹ̀ ní ìlú ní ìpínlẹ̀ Kaduna, ṣe ìfẹ̀hónúhàn, fa wàhálà tó ń ti ìjọba. Ẹ wò ó, ń bọ́wọ́ bá bẹnikẹ́ni èyí tó ń bọ́ta fa wàhálà tàbí dàlúrú èyí tẹ́ pé wọn ò fẹ́ kí àlàáfíà jọba ní ìpínlẹ̀ Kaduna, ó ń tọ̀hún máa gbóyin mà ní. Ẹ jọ̀wọ́, ẹ fi sùúrù sí i, ẹ má jà, ẹ má dàlúrú. Àti pa àṣẹ tuntun o wípé kọ́bẹ̀ sí máa gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Lọ́wọ́ kan náà, aṣòfin kan èyí tó ń ṣojú fún Kaduna North Federal Constituency, ìyẹn Samaila Sulaiman, ó mà ti bẹ̀rẹ̀ sí wí fún ìjọba àpapọ̀ wípé ìjọba àpapọ̀, ibo lójú yín wà? Ẹ tètè wá fọlọ́pàá ẹ wá fi gbé gómìnà ti ìpínlẹ̀ Kaduna, ìyẹn Nasir El-Rufai, lórí ọ̀rọ̀ tó sọ jáde wípé káwọn ará ìpínlẹ̀ Kaduna kó máa ná 1,000 ṣu náírà èyí tí ààrẹ Muhammadu Buhari ti gbẹ́sẹ̀ lé, kó máa ná lọ, kódà tó fi dórí owó tí a mọ̀ sí 500 náírà. Èyí burú jáì, kódà ó lòdì sí òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ó pé ẹ wò ó, ẹ tètè fọwọ́ òfin gbé gómìnà ti ìpínlẹ̀ Kaduna. Ẹ̀yin ará ìpínlẹ̀ Kaduna o, èyí tí yìí mélòó ń bó lẹ́wà ní ìgbà tó yẹ pé gómìnà tí a mọ̀ sí El-Rufai yìí, òun fúnra rẹ̀ máa ń ṣe àìgbọràn sí ilé ẹjọ́ dẹnu. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, láti ràbò láti tàbò ló wá ń jẹ́ kí gómìnà El-Rufai kó bẹ̀rẹ̀ sí ní jàjà fún ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ tètè lajú yín, ẹ̀yin ọlọ́pàá o, ẹ wá gbé gómìnà El-Rufai ti ìpínlẹ̀ Kaduna pẹ̀lú bó ti ṣe ń ṣe àìgbọràn sí ààrẹ Muhammadu Buhari. Ìròyìn yẹn pọ̀ púpọ̀ púpọ̀ láàárọ̀ yìí, ó ń bẹ nínú ìròyìn The Guardian èyí tó wà lóde. Ọ̀yá, ẹ járe ìpínlẹ̀ Ondo, níbi tí àwọn tí ń tajà ní ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ sí ní sọ wípé ẹ wò ó, òfin èyí tí ààrẹ Muhammadu Buhari máa pa, àwọn ò máa mọ̀ ń pa ẹ̀. Kódà àwọn ò tiẹ̀ gbọ́ sí tí rárá àti rárá. Ohun táwọn mọ̀ òun ni pé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn sì ń ná lọ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pé ṣe rí àwọn kan tí a pè ní Haúsá èyí jẹ́ pé wọ́n ń tajà ní ìlú Ondo, àwọn yẹn sì ń gba owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 500 náírà tó ń ti 1,000 ṣo náírà, èyí tí ìjọba ààrẹ Muhammadu Buhari ti pé owó náà ti bẹ́ńdẹ́ngbẹ́po nípa níná nílẹ̀ wa Nàìjíríà o. Àmọ́ lọ́jà kan tá a mọ̀ sí ọjà ọba èyí tó wà ní ìlú Àkúrẹ́ làwọn ará ìlú bẹ̀rẹ̀ sí ní kó owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ síbẹ̀ láti lọ rèé máa fi owó náà rajà. Wọ́n pé ẹ wò ó, àwọn Haúsá yìí ń jẹ́ kó di mímọ̀ wípé àwọn gbàgbọ́ wípé báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà wọ́n sì ń bọ̀ wá gbowó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ tàwọn. Ẹnìkan èyí tí ó jẹ́ òǹtajà lára àwọn Haúsá náà tí a mọ̀ sí Isa, ó máa padà ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó pé ẹ wò ó, ohun tí àwọn gbọ́dọ̀ wípé káwọn sì máa gba owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bó tilẹ̀ jẹ́ pé ààrẹ Muhammadu Buhari ti pa á láṣẹ tẹ́lẹ̀ o, àmọ́ síbẹ̀síbẹ̀ báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ń bọ̀ wá gbowó náà lọ́wọ́ àwọn dandan ni. Àwọn sì gbàgbọ́ wọn pé kódà ó ń dàn àwọn lọ́kàn lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn ò láǹfààní sówó tuntun lẹ́nu máṣíìnì èyí tí ń pọ̀wó. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pẹ́ ní ìlú Ondo, àwọn Haúsá èyí tí ń tajà ń bẹ̀, wọ́n ń gbowó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń bẹ̀, wọ́n gbé òfin ààrẹ Muhammadu Buhari sí ẹ̀gbẹ́ kan, bóyá wọn ò gbọ́ ni, Ọlọ́run ló mọ̀. Ó yá, ló ní pápápá, ẹ jẹ́ lọ bá àwọn ọba àlàyé èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo. Wọ́n pé àwọn ọba àlàyé èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo, wọ́n mà ti bọ́ta báyìí ń bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, àwọn Fúlàní darandaran ọ̀ṣẹ́ tó ń ṣe máa pọ̀, kódà wọ́n ń ṣe ìkọlù èyí tó pọ̀ púpọ̀ púpọ̀ sáwọn ará ìlú èyí tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀. Wọ́n pé ẹ wò ó, bí wọ́n ti ṣe ń bá àwọn obìnrin ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́, ìyẹn ò ṣe máa fẹnu sọ. Kódà wọ́n tún ba yé àwọn èèyàn jẹ́ lẹ́gbẹ̀ẹ́ náà. Tẹwárí ètò ọrọ̀ ajé ìyẹn ti padà wọmi ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀. Àwọn ọba àlàyé náà èyí tí wọ́n sọ̀rọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ látòrí ọba Olùtẹ̀ ti ìlú Ìtẹ̀, ọba Olúwọlé Akíròǹgbé Olúmọ̀rú ti ìlú Ìmọ̀rú, ọba Rótìmí Ọbámúwàgún, ọba bákan náà Àwùjalè ti ìlú Ọ̀jìmà, ti Àwùjalè Ọ̀jìmà ti ìlú Òkẹ́lùsẹ̀, ìyẹn ọba Olóyèdé Akíngbáre. Kódà ọba tá a tún mọ̀ sí Òdìbíàdó ti Ìjàgbá tí a mọ̀ sí ọba Andrew Akíọ́yá, òun náà bẹ́ẹ̀nbẹ́ẹ̀.
Wọ́n pé àwọn ọba ìlú jókòó ṣe ìpàdé pọ̀ ní ààfin ọba èyí tó ń bẹ ní Òtẹ̀. Wọ́n pé gómìnà tí ìpínlẹ̀ Ondo Olúwarótìmí Akérédolú tẹ̀yìn àti ẹ̀yin tẹ́jẹ́ elétò ààbò pátápátá, ẹ gbà wá, ẹ rà wá kalẹ̀, wàhálà àìsétò ààbò ń pọ̀ lápọ̀jù láwọn abúlé kéékèèké èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo, àgàgà ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ń bẹ. Ẹ wò ó, ẹ̀rù ń bà wá, kódà ohun tí ní lójú báwọn Fúlàní darandaran lásánlàsàn lọ́ máa ń ṣe ìkọlù sáwọn lọ́nà àbàdì. Ẹ̀wà wò bá ti ṣe ń ba orí àwọn èèyàn jẹ́, kódà wọ́n ń sọ̀nà sílẹ̀ ń bẹ̀, wọ́n ń bá àwọn ìyàwó ilé, wọ́n ń bá wọn ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́. Àwọn ọmọ kéékèèké ńkọ́ bákan náà pẹ̀lú àwọn ará ìlú. Ẹ̀wá gbọ́, àwọn Fúlàní táwọn tún sọ yìí, wọ́n máa ń jí ọkùnrin àtobìnrin gbé ń bẹ̀, kódà wọ́n ń pa àwọn èèyàn lọ́nà tí ò tọ́ o. Àwọn fúnra wọn kọ́, wọ́n tún wá lọ wábì kan, wọ́n sọ pé àwọn gan làwọn níbẹ̀. Ẹ wo ìlú yìí, àwọn Fúlàní làwọn níbẹ̀. Ẹ wò ó, lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn Fúlàní wọ́n ti da gbésùmọ̀mí sáwọn lọ́rùn, kódà wọ́n ń lọ sí oko pákí, oko ibi táwọn gbọ́gẹ̀dẹ̀ sí, oko ibi táwọn gbin iṣu sí, àtàwọn nǹkan díẹ̀ díẹ̀ wọ́n ń wá jẹ fáwọn màálù àwọn ń bẹ̀. Ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Ondo, ẹ tètè ṣàánú wa kí nǹkan tó bàjẹ́ pátápátá ní ìlú Ondo. Èyí wà láàárọ̀ yìí nínú ìwé New Telegraph tó wà lóde o. Ó yá lóní pàápàá, ẹja tó lọ sí ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ògùn ti pé àwọn ti mọ̀, kódà àwọn ti wò gbọ́ wípé àwọn ọ̀dọ́ kan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gbà lérò láti ṣe ìkọlù lákòókò àìsówó náírà èyí tí a wà yìí ní ìpínlẹ̀ Ògùn o. Ẹni tí ń ṣe kọmíṣánná tuntun ní ìpínlẹ̀ Ògùn fún iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí, Frank Mba, ló máa wá sọ̀rọ̀. Ó pé ẹ̀yin ará ìlú o, ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn o, bẹ́ẹ̀ bá fẹ́ bọ́ta láti ṣe ìfẹ̀hónúhàn, ẹ ṣe kínní ọ̀hún jẹ́jẹ́ láìsí wàhálà o. Àmọ́ ṣẹ́rí àwọn kan ti wà gbà lérò wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn, bẹ́ẹ̀ káwọn bẹ̀rẹ̀ sí ní bà nǹkan jẹ́ dàlúrú pátápátá o. Wọ́n pé iṣẹ́ ọlọ́pàá ni láti tètè rí pé ààbò wà fẹ́mi àwọn èèyàn, kẹ́nikẹ́ni má sì bá ìṣẹ̀lẹ̀ kankan lọ èyí tó ní ṣe pẹ̀lú àwọn bọ́ta ṣe ìfẹ̀hónúhàn. Àbímbọ́lá Oyèyẹmí tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn ló sọ̀rọ̀ jáde báyìí. Ìyẹn ọ̀rọ̀ tí Frank Mba fi léde. Wọ́n pé àwọn ṣetán láti pé ètò ààbò wà ní ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn o, àwọn ti gbọ́ páwọn ọkọ̀ ṣetán láti darapọ̀ mọ́ àwọn ará ìlú láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn dàlú pátápátá ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe ṣẹ́rí àwọn àtìláwí èyí tí àwọn mẹ́nubà yìí, wọ́n ṣetán láti bà ohun tó jẹ́ ohun ìní iléeṣẹ́ ìjọba jẹ́, ohun ìní tó jẹ́ ti iléeṣẹ́ àdáni. Bákan náà àwọn nǹkan ńláńlá bíi báǹkì àti iléeṣẹ́ àjọ INEC, gbogbo ẹ̀ pátápátá làwọn ti mọ̀. Ẹ wò ó, ẹni wọ́n bá bà òǹtọ̀hún orígi oyin mà nìyẹn. Ẹ wò ó, ìyẹn wà láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde o. Ọ̀yá, ẹ já lọ sínú ìwé ìròyìn The Punch níbi tómi ti ń bọ́ lójú èèyàn rogogogo. Arábìnrin kan ní ìpínlẹ̀ Ògùn mà ti ṣàdédé jọlọ́run nípè lẹ́yìn ìgbà tó súná síra rẹ̀ ní agbègbè kan bẹ̀ o. Wọ́n pe arábìnrin kan tí a mọ̀ sí Màmá Dàda, ètò ìgbà yìí mọ̀ sí Màmá Dàda Òjàre, ló mà jẹ́ wípé ó Ṣàdé tira rẹ̀ mọ́nú yàrá kan. Wọ́n pe ní èyí wáyé ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pe níṣe ni ó Ṣàdé tira rẹ̀ mọ́ yàrá náà látàrí gbèsè kan èyí tí ó jẹ tó wọ̀ wọ́n sì tó 70,000 náírà tó gbà tó jẹ́ owó gbọ́mọlélántà o. Ẹ̀wá gbọ́ bọ́rọ̀ ọ̀hún ti ṣe lọ rèé. Wọ́n pé ilé rẹ̀ èyí tó ń bẹ ní Òkè Kèsè ní Ìtòkò ní ìlú Abẹ́òkúta èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn ló mà jẹ́ wípé arábìnrin yìí ó Ṣàdé tira rẹ̀ mọ̀nùlé níbi tó ti pé ọmọdékùnrin rẹ̀ kan èyí tó kéré jùlọ láàrin àwọn ọmọ rẹ̀ pé ìwọ gbọ́wọ́ ń bá mi lọ ra epo pẹ̀tìró wá. Wọ́n pé lẹ́yìn ìgbà tó mọ̀ yìí dé ló Ṣàdé da epo náà síra rẹ̀ tó sì sọná sí inú yàrá tóun nìkan sì jóná ń bẹ̀ o. Ẹnìkan èyí tó rọ̀ náà ṣojú rẹ̀ tí a mọ̀ sí Bọ́láńlé Àjàyí ló ń padà wá ń sọ fáwọn oníròyìn wípé ẹ wò ó, ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀. Ṣẹ́rí arábìnrin yìí èyí tí a mọ̀ sí Màmá Dàda ló mà jẹ́ wípé ó jẹ owó, ìyẹn owó gbọ́múláńtà tí a mọ̀ sí 70,000 náírà. Wọ́n pé owó yìí ló jẹ́ pé àwọn tí ó jẹ́ gbọ́múláńtà wọn ti wá bá wípé ẹ wò ó màmá, bẹ́ẹ̀ bá tẹ̀sánwó wa ẹ ó rí wàhálà, kódà Ẹ rí soso pẹ̀lú ń wọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ lárákùnrin yìí ṣàdédé wọnú yàrá lọ. Bẹ́ẹ̀ sì rèé ló ṣàdédé lọ sọ̀nà sáà rẹ̀ ń bẹ̀ lẹ́yìn ìgbà tó rọ́ ọmọ ẹ̀ pé kó wọ́ ń bá mi lọ ra pẹ̀tìró wá. Àmọ́ wọ́n pé lẹ́yìn rẹ̀yìn wọ́n padà gbé òkú kúrò ní yàrá yìí o. Ẹ wò ó, kọ́lọ̀ máa ṣàánú wa tó pé kí ni orí bíbẹ́ kọ́ lògùn orí fífọ́ o. Ẹ ká bẹ̀rẹ̀ sí máa fi gígùn lápá ibi tí a wà yìí, ìyẹn lórí kàwé fún yín lónìí sàn. Ẹjá lọ sókè lọ́nà, à ń bọ̀.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kásàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bí ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà. Abala tí a wà yìí ló ní ṣe pẹ̀lú láyájọ́ nínú ìtàn, kí lóun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ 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 rí, tẹ́ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí la ṣetán láti mú wá fún yín lónìí. Lónìí tí ń ṣe ogúnjọ́ oṣù kejì ọdún 2023. Àwọn kan sọ pé ó kù ọjọ́ 5 ká ṣe ètò ìdìbò ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà tá a fi yan ààrẹ, bẹ́ẹ̀ sì rèé tá a fi yọ àwọn aṣòfin àgbà nílẹ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń bọ̀ lọ́nà tẹ́ pé káàṣì máa wò ó, àìsí káàṣì káàṣì ńlẹ̀, ibi tí kíndé bá fẹ́ ti wá dé, ẹ̀jẹ̀ àjọ máa wò ó. Àmọ́ láyàjọ́ nínú ìtàn tí ń ṣe ogúnjọ́ oṣù kejì, wọ́n ní pé ní ọdún 1999 ètò ìdìbò wáyé láyàjọ́ òní. Ètò ìdìbò kan wáyé láyàjọ́ òní. Wọ́n pé ètò ìdìbò yìí wáyé lọ́dún 1999, òun ni ó sì jẹ́ ti ètò ìdìbò fún àwọn tí ó jẹ́ aṣòfin nílẹ̀gbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú mẹ́ta ni wọ́n dupò yìí nígbà náà. Wọ́n sì ní pé àwọn ọmọye, àbí ká sọ wípé àwọn tí ó jẹ́ aṣòfin tó fẹ́ wọlé nígbà náà, nìyí wọ́n tó 489 nìyí. Ṣé kí àwọn tí ó jẹ́ ọmọlẹ́gbìmọ̀ aṣojú ṣòfin tá a mọ̀ sí House of Rep ni yóò máa tó 360 níye. Bákan náà sì tún rèé, àwọn tí ó tún jẹ́ sẹ́nẹ́tọ̀ nílẹ̀ yìí nígbà náà tó fẹ́ wọlé, wọ́n pé iye wọn máa tó 109 níye. Ẹ wá gbọ́, ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí PDP, àwọn gan ni wọ́n ní iye ìbò tó pọ̀ jù nígbà náà. Kódà pẹ̀lú ìtàn, ó pé àwọn gan ló jẹ́ pé àwọn gan ló tún ní ààrẹ èyí tí ó gbé ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí wọlé, ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ wọlé nígbà náà. Ó yá, ní ọdún 2009 láyàájọ́ òní, ìjọba àpapọ̀ nílẹ̀ yìí wọ́n pàṣẹ fún àjọ kọ́sítọ̀mù pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò míì wípé ṣẹ́rí àwọn ọjà kan tó ń wọlé sórílẹ̀-èdè Nàìjíríà tó yẹ pé àwọn kan ti lò tẹ́lẹ̀ tí kìíní ọ̀hún ò wá nítumọ̀, wọn wá gbé lọ́tà sí Nàìjíríà, ẹ má yẹ kó wọlé mọ́ o, ẹ sínà di. Wọ́n ní pé irú àṣẹ ìwáyé láyàjọ́ òní lọ́dún 2009. Bákan náà, ẹjá tó wo ohun tó ṣẹlẹ̀ láyàjọ́ òní. Wọ́n ní pé ṣe rí ilé iṣẹ́ tá ti ń fi lẹ́tà ránṣẹ́ nílẹ̀ Amẹ́ríkà tó jẹ́ pé wọ́n dá sílẹ̀ lọ́dún 1792, 1792 láyàjọ́ òní. Wọ́n dàbí tí wọ́n ti ń fi lẹ́tà ránṣẹ́ tí a mọ̀ sí post office, wọ́n dá sílẹ̀ nílẹ̀ Amẹ́ríkà. Wọ́n ní pé nígbà náà owó tẹ̀ ń san, tẹ̀ máa san pé mo fẹ́ fi lẹ́tà ránṣẹ́ o, Mo fẹ́ fi ránṣẹ́ sí Ọlálékan Ìgè ni, mo fẹ́ ránṣẹ́ sí Rabila Lawani. Nígbà náà owó ọ̀hún ó wà láàrin sẹ́ǹtì 6 sí sẹ́ǹtì 12. Ìyẹn ni pé ó túmọ̀ sí pé bóyá òǹtọ̀ ọ̀hún wà ní ibì kan, bí yóò jìnnà síra wọn, bá ṣe jìnnà tó lówó ọ̀hún ṣe máa lọ sókè tó. Ó ti yé yín, bóun bá ṣe jìnnà tó lówó ọ̀hún yóò ṣe lọ sókè tó. Fún àpẹẹrẹ, ẹni tó wà ní ìlú Èkó àti ẹni tó wà ní ìlú Borno, ṣe pé owó ọ̀hún máa jura wọn lọ láti ìpínlẹ̀ Ògùn bí ẹ̀hẹ́ tí kìíní ọ̀hún ṣe rí nìyẹn. Wọ́n ní pé ní ọdún 1872 wọ́n ṣí museum, ibi tí wọ́n fi àwọn iṣẹ́ tẹ́ pé ẹ mọ̀ pé iṣẹ́ tó ń pè ní artwork wọn kò síbẹ̀ nígbà náà. Ọdún 1872 wọ́n ni wọ́n fiṣọ lójú museum náà nílẹ̀ New York. Wọ́n ní pé ọmọ ológun orí omi kan tá a mọ̀ sí John Moresby ni ó ṣàwárí ibi kan tí a mọ̀ sí Port Moresby, èyí tó ń bẹ ní Papua New Guinea, tó wà ní New Guinea. Àmọ́ ó sọ pé ẹ wo orílẹ̀-èdè Bìrìtìkó gọ̀gọ̀ lónìí. Wọ́n ní pé ọmọ ológun la mọ̀ sí John Moresby ó ṣe àwárí ibì kan tí a mọ̀ sí Port Moresby. Ẹ̀ pé orúkọ yẹn fẹ́ jọra wọn, Moresby, Moresby, ó túmọ̀ sí pé bí wọ́n sọ lórúkọ ẹ̀ nìyẹn. Ibẹ̀ ń wà ní Papua New Guinea. Ó pé ṣẹ́gi lórílẹ̀‐èdè Bìrìtìkó gbọ̀ngàn lónìí, ẹdún 1873 ni wọ́n ṣàwárí ibi tí à ń sọ yìí. Akọ̀wé lórílẹ̀‐èdè Bìrìtìkó tó jẹ́ tilẹ̀ òkèèrè ńgbà náà, ìyẹn Anthony Eden, ó kọ̀wé fipò sílẹ̀. Ó pé nígbà wọn gbà tí olóòtú àgbà fúnlẹ̀ Bìrìtìkó, ìyẹn Neville Chamberlain, ó ti bá àwọn ọmọ ogun Nazi tó jẹ́ torílẹ̀‐èdè Germany sọ̀rọ̀ wípé ẹ má jà mọ́, ẹ kò síṣẹ́ kan tóun ṣe mọ́. Ó kọ̀wé fipò sílẹ̀ ní ọdún 1938. Wọ́n ní pé ṣe rí àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó jẹ́ ọmọ ogun gbà náà nínú ogun kan tá a mọ̀ sí Battle of Eniwetok, ètò wáyé ní ọdún 1944. Wọ́n ní pé àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà yìí wọ́n jagun pẹ̀lú àwọn ti Japanese, àwọn orílẹ̀-èdè Japan. Wọ́n ní pé nígbà náà àwọn ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà tó jẹ́ ọmọ ogun gbà yẹn tí wọ́n tó bí 37 níye ni wọ́n jẹ́ lọ́wọ́n ní pé táwọn ọ̀kọ́ sì sùn láàrin wọn bẹ̀. Wọ́n pèsè rí àwọn bíi 94 níye ń bẹ̀ làwọn náà tún ṣèṣe tó jẹ́ ọmọ ológun Amẹ́ríkà. Àmọ́ ṣe rí àwọn ti Japan, ètò tó 800 níye ni wọ́n kú, tí wọ́n sì mú àwọn bíi 23 gẹ́gẹ́ bí ẹlẹ́wọ̀n nígbà náà nígbà tí ogun yìí wáyé lọ́dún 1944. Orílẹ̀-èdè Amẹ́ríkà ló padà borí orílẹ̀-èdè Japan nígbà tá à ń sọ yìí. Wọ́n ní pé John Glenn ni ó jẹ́ ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́ tí yóò kọ́kọ́ yí gbogbo ayé ká. Wọ́n ní pé òun gbogbo ní ẹni àkọ́kọ́ tí yóò kọ́kọ́ yí gbogbo ayé ká, ọmọ orílẹ̀-èdè Amẹ́ríkà àkọ́kọ́. Wọ́n ní pé ìwáyé ní ọdún 1962. Ẹ jẹ́ ká tún wo nǹkan mìíràn tó ṣẹlẹ̀ nígbà kan rí. Wọ́n ní pé ṣe rí àdó olóró kan ló wáyé tó jẹ́ ti tẹ́ pé ó wáyé láti ọwọ́ àwọn ọmọ ilẹ̀ Amẹ́ríkà kan lọ́dún 1944. Wọ́n ní pé èyí ṣe ìkọlù sí ilé iṣẹ́ kan tí ọ̀pọ̀lọpọ̀ nǹkan sì bàjẹ́ nílẹ̀ Jámánì. Bákan náà ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tún wáyé. Wọ́n pé ibì kan tí a mọ̀ sí Australia, iṣẹ́ ń lọ lọ́wọ́ ńbẹ̀ láti ṣe àgbékalẹ̀ ibì kan ńbẹ̀ ní ọdún 1913. Àmọ́ àwọn kan tí a mọ̀ sí Sydney lọ́gbọ̀n ìkọ́kọ́ ṣẹlẹ̀ ńgbà náà, tẹ́gbẹ́ àmọ́ nǹkan tó ń fẹ́ ṣe ńgbà yìí kò padà wá sí ìmúṣẹ látàrí rògbòdìyàn kan èyí tó wáyé láàrin àwọn kan àtàwọn kan bẹ̀, wọn ò padà fi kúlẹ̀kúlẹ̀ lóde. Àwọn nǹkan wọ̀nyí láti mú wa fún yín láàárọ̀ tòní díẹ̀ ńbẹ̀ mo bí ayò ìwà dáadáa. Àwọn tó wọ́n ti ọdún 1999 ìdìbò tó wáyé ńbẹ̀, ìdìbò ọ̀hún ó tún òun ló tún kọlẹ̀kùn gbọ̀ngbọ̀n yìí. Ó kù ọjọ́ bíi 5 àbí kí tó ìdìbò kó wáyé nílẹ̀ wa Nàìjíríà. Kọ́lọ̀ máa ṣàánú wa ńbẹ̀, ẹ̀mí ti wá òun ní kókó. Ẹja lọ sókè lọ́nà tàbí bá bọ̀ ẹja bẹ̀rẹ̀ sí yànnà ìròyìn tá a mú kà fún yín láàárọ̀ tòní.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV.
Bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dérè wá fákùkọ. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń bá bọ̀ láti ọjọ́ yìí wá, fún ẹ̀yin tí ẹ ti tẹ̀lé wa, ẹ ti bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ láǹfààní àti máa wá kedere kedere lórí àwọn ìkànnì wa láti rí YouTube, Facebook àti Instagram. Ẹ lè pè wá fún ìpolówó ọjà tó pé àwa náà ṣetán láti bá yín polówó ohun tẹ́ ń tà, kí gbogbo ayé sì mọ̀ pé ilé iṣẹ́ yín, ilé iṣẹ́ aláràgbà yìí dání. Ẹ̀yin náà kún mọ̀ pé àwa náà a ò ní já yín kulẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ òyìn láti mú wá fún yín láàárọ̀ yìí, tẹ̀sí ti fìtí ara yín gbọ́ àwọn nǹkan tó ń lọ rèé nílẹ̀ Nàìjíríà ó pọ̀ púpọ̀ jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹ mọ̀ wọn bá ta lè mú wá fún yín pẹ̀lú àkókò òun lẹ̀tírí gbọ́ yẹn. Sọ́ni Sodiq Abiodun ṣì wà pẹ̀lú yín lórí ètò láàárọ̀ yìí. Ìkànnì tuntun èyí tó ń bọ̀ lọ́nà ní ọjọ́ kìíní oṣù kẹta ọdún tí a wà yìí, tá a mọ̀ sí BGI Current. Ibẹ̀ lẹ́yìn tí máa láǹfààní láti máa gbọ́ àwọn ètò wa lédè Gẹ̀ẹ́sì nìkan. Àwọn kan wà tẹ́ wọ́n fẹ́ràn àti máa gbé èdè Gẹ̀ẹ́sì. Àwọn ètò yìí ń bọ̀ lọ́nà pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì nìkan, tí yóò sì jẹ́ lónìí ohun tó ní ṣe pẹ̀lú ìròyìn àti àwọn tó ń ṣẹlẹ̀ láyìíká wa nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ ó láǹfààní àti gbọ́ dáadáa. Ẹ̀yà ẹja tẹ̀wájú láàárọ̀ yìí, kí láwọn tó ti ṣẹlẹ̀ tẹ́ pé a ṣetán láti bẹ̀rẹ̀ sí yànnú ẹ̀ láàárọ̀ yìí. Ẹ já wo ibi tí ààrẹ Muhammadu Buhari sọ pé àwọn mọ̀ pé ìyà ń jẹ ọmọ Nàìjíríà lóòótọ́, àwọn ò gbọ́dọ̀ sọ pé àwọn fẹ́ jù sí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, lẹ́yìn òkùnkùn bírímù bírímù ìmọ́lẹ̀ ṣì ń bọ̀ wá tàn. Ẹ̀yin ẹ kò gbàgbọ́, ẹ fọkàn yín balẹ̀, ẹ kò máa rọ́jú ni, ojú ni màálù ń rọ̀, ọbẹ̀ náà ò rọrùn bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rọ́jú, bẹ́ẹ̀ bá rọ́jú kíní ọ̀hún kò ní sí wàhálà. Lóòótọ́ àwọn pé òfin tá gbé kalẹ̀ yìí ó lè lóòótọ́ gọ́gọ́ ló fi le, àmọ́ síbẹ̀síbẹ̀ bá lè ní sùúrù, gbogbo tó ń lé sí ń bọ̀ wá dẹ̀rọ̀. Ẹ jẹ́ àfọ̀rọ̀ máa ṣíra wa wò lọ́pọ̀lọpọ̀ gbà ká tó máa gbá àwọn òfin kalẹ̀. Lọ́wọ́ báyìí ní ìpínlẹ̀ Ògùn, mo ò báwọn èèyàn mọ̀, ọ̀pọ̀lọpọ̀ báǹkì ló ti shut down network wọn bẹ̀ fún pé wọ́n ní pé wọ́n ti báǹkì pa wọ́n ti báǹkì ó ti dà o. Ẹlòmíì ò lè transfer, tó bá fi ATM bọ, tó bá ti káàdì rẹ̀ bọ machine, ó ń dá padà fún ni. Mo rẹ́ni tẹ́ pé ó lọ sí báǹkì ọ̀tọ̀ọ̀tọ̀ bíi 10 lánàá pé òun tiẹ̀ ṣe transfer lásán, pé òun fẹ́ san owó iléèwé lásán ló fẹ́ san, kíní ọ̀hún ó sì ń dá káàdì padà. Ó túmọ̀ sí pé owó ọ̀hún tó ń wà ní àkáǹtì, ó sì ń wo owó iléèwé rẹ̀ báyìí. Deadline sì wẹ́ ń bẹ́ẹ̀. Inú wa sì ń dùn ní Nàìjíríà, a sì à ń jó à ń yọ̀. Tá a bá ṣọ́ra, àwọn aláboyún máa bímọ sí báǹkì báyìí. Pé aláboyún bá fẹ́ gbà tẹ́ bá fẹ́ gbowó, á kọ̀ bímọ síbi tó wà ní. Old note tó ti wà lọ́wọ́ ẹlòmíì bá ṣe ń sọ̀rọ̀ yìí kò lóǹkà. A kò lè jí ń jókòó ká bẹ̀rẹ̀ sí máa gbé òfin kalẹ̀. Nǹkan tó ń pè ní democracy, ìjọba àwarawa, gbogbo wa la gbọ́dọ̀ fẹnu kò sí. Ẹnìkan ò lè máa gbá báyìí, kẹ́lẹ́ mi máa gbá, kẹ́lẹ́ mi tún máa gbá báyìí. Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni dàlúrú, bẹ́ẹ̀ sì àwọn ò fẹ́ kẹ́nikẹ́ni kí wọ́n bẹ̀rẹ̀ sí máa sọ̀rọ̀ àlùfàǹṣá káàkiri. Àgbà bẹ́ẹ̀ lóòótọ́ ni. Àmọ́ ẹ̀sà ẹni bá dẹnu ATM tó rówó gbà, tó yí bí márùn-ún, tó dẹnu POS, tó sọ fún pé kó wá fi 1,500 gba 5,000. Ẹ wá pé ń tọ̀hún kẹ́bí pé ló lè sọ nípa Nàìjíríà. Ẹ jọ̀ọ́, á wò yín títí tí ò bá tẹ̀lé sọ pé kò lágbára tó, á wò yín títí, á lè yí padà, á lè máa lọ tiẹ̀. Ìtumọ̀ sí pé ọ̀rọ̀ tó ń bẹ́nu ẹ̀ tó bá sọ síta fún yín, Inú àwọn tó wà lókè gan ò ní dùn. Lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ní Nàìjíríà, àwọn tó jẹ́ olóṣèlú gan ńlẹ̀ yìí, tó jẹ́ gómìnà gómìnà ńlẹ̀ yìí, ẹjọ́ ẹnu ẹnu ṣé wọ́n sọ̀rọ̀ rí sí ìjọba tó wà lókè? Wọ́n sọ tó pé wọ́n mọ̀ wípé ìgbésẹ̀ tó gbó ní àwọn ọmọ Nàìjíríà lára. Ẹ wòye ká wo àwọn adarí fẹ́gbẹ́ òṣèlú APC àtàwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú APC. Ọ̀rọ̀ tó ń sọ ni wípé àfihàn kí Malami, agbẹjọ́rò àgbà nílẹ̀ wa Nàìjíríà, ààrẹ Muhammadu Buhari àti gómìnà Emefiele kó tẹ̀lé ìlànà tílẹ̀jọ́ là kalẹ̀ fún wọn lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó pé àwọn ò fẹ́ jẹ́ ẹgbẹ́ òṣèlú, tó pé àwọn ò kí ń gbọ́ràn sílẹ̀ ẹjọ́ lẹ́nu. Tó pé ìnira yìí pọ̀ fún ọmọ Nàìjíríà. Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ tàbó fẹ́ ràbò sẹ́gbẹ̀ẹ́ kan. Lọ́rọ̀ tèmi yẹn ò kan èmi. Ohun tó kàn mí ni pé mo ti ṣiṣẹ́ tèmi, mo sì ti kówó mi sí báǹkì. Àmọ́ tí bá lè fẹ́ nílò owó mi kí n máa gbà lọ́kòókò tó tọ́ àti èyí tó yẹ. Ìgbà tó sàsìkò, ẹnikẹ́ni ò ṣáà bọ́ta lọ dàlúrú. Epo ọ̀hún wọn, àwọn èèyàn ṣáà ń gbìyànjú ṣàtúnra wọ́n tò. Èwo wá lógun ká má tó wá rówó gbà? Èwo lógun ìnira? Ogun káwọn èèyàn má láǹfààní àti náwó tó ṣiṣẹ́ fún. Àwọn nǹkan ìwọ̀nyí ló ń fa kánú àwọn èèyàn má dùn. Tó bá bọ́ta, tó bá wà lénìí, tó ya mùrà lénìí, táwọn èèyàn láǹfààní àti máa gbó lẹ́nu ATM káàkiri. Ẹ sà, táyà wọn ní sún táyà mọ́ títì. Ẹnikẹ́ni ò ní bọ́ síta tí kò yẹ kó máa wọn ní sún táyà mọ́. Ẹ mọ ẹ kó mọ àwọn Nàìjíríà tẹ́lẹ̀, ọkùnrin gbà kámú ni. Ẹ bá fi lọ̀ wọ́n, wọ́n gbà á. Àmọ́ ẹ wá ń fi ìyà jẹ wọ́n lọ tí ò tọ́, inú ò ní dùn. Ẹ jẹ́ máa fọwọ́ síra wò nígbà míì. Àìsàn owó náírà, ààrẹ Buhari pàṣẹ tán, wọ́n lọ sí Addis Ababa yẹn nílùú Ethiopia. Àwọn afi fọ́nrán ránṣẹ́ sí wa Nàìjíríà, wọ́n ń bẹ̀ wá pé ká máa fọ káàrẹ Buhari máa bọ̀ kó wá máa wo ibi tí àwọn èèyàn dúró sí lẹ́nu ATM. Kẹwo tábí amọ́ ṣe ń sọ tó ń sẹ̀mí nù, tó tún sọ ẹ̀mí ọmọ tó wà nú ẹ̀ nù. A kà á fún lọ́sẹ̀ tó kọjá pé arábìnrin kan kú, kódà ọmọ inú ẹ̀ kú lórí cashless policy tó gbé kalẹ̀, network tí yóò dá ní Nàìjíríà táwa ń dara láàmú lé lórí. Tẹ́pẹ́ lórílẹ̀‐èdè míì ni wọ́n á ṣiṣẹ́, wọ́n á gbọ́mọ òun jáde, wọ́n á ní pé ó da tó bá yá ẹ tá a bá tiẹ̀ dá láti ẹ àṣà ní fọmọ́lẹ̀ àti yá. Ibi tá a wà nílẹ̀ Nàìjíríà òun rèé. Wọ́n pé ní ìlú Oǹdó, àwọn Haúsá tó ń bẹ́ẹ̀ wọ́n pé wọ́n gbòfin kalẹ̀ lóòótọ́, bí àwọn gbọ́ bí àwọn tiẹ̀ gbọ́ àwọn tiẹ̀ mọ̀. Wọ́n ní pé ohun táwọn ṣàwọn ní pé ṣé rí báǹkì àpapọ̀ wọn máa gbówó ẹ̀yìn lọ́wọ́ àwọn. Àwọn ń gbà á, bẹ́ẹ̀ bá wá bẹ́ẹ̀ raṣu àwọn á tà fún yín, bẹ́ẹ̀ rẹwà àwọn á tà fún yín, ẹ ra gàrí àwọn á tà fún yín, epo kúlẹ̀ rà àwọn á tà, owó lẹ ń kọ́ kí nǹkan tẹ́ bá rà tẹnu bá ti ń jẹ àwọn á tà á. Ẹ bá sì wò dáadáa ní ìpínlẹ̀ Oǹdó, gómìnà Rotimi Akeredolu kò fi bẹ́ẹ̀ pariwo pé kó máa gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àmọ́ àwọn Haúsá tó wà ń bẹ̀ wọ́n fi ohùn ṣọ̀kan, wọ́n sì ń gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ bẹ́ẹ̀. Ìgbà tí ayé fẹ́ kọ́lá máa yẹ kí èèyàn kó dání kó di pípà mìíràn lọ́wọ́, èèyàn á ṣiṣẹ́ látàwọn ọ̀dàlẹ̀ ṣẹ́ mo pẹ́ lómi tó lọ ṣiṣẹ́ lébọ̀, owó tó pa lójúmọ́ kò ju 2,000 lọ. Kí 15,000 wá di pépà mọ́ lọ́wọ́, ó ń tọ̀ wọ́n á sunkún, á dá á fẹ̀yìntì dánwò. Ọ̀nà àwọn Haúsá tó wà ń bẹ̀ wọ́n ń gbowó náírà tẹ́lẹ̀, wọ́n sọ pé àwọn ṣetán láti kó lọ sí báǹkì àpapọ̀ bó bá yá. Ìgbésẹ̀ yìí gan lèmi fẹ́ sọ pé mo kí wọn lẹ́yìn púpọ̀ lé lórí. Inú tèmi mo sì gbé òṣùbà káàdì láì fún wọn bẹ̀, nítorí pé àwọn ajẹ́káyé rọrùn fáwọn èèyàn ètò wà ní ìpínlẹ̀ Ondo ni. Ìgbésẹ̀ yìí ni gómìnà El-Rufai àtàwọn míì sọ pé káwọn ará ìlú wọn gbé, àwọn tó pé ó yanilẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ ò gbé, kódà tó fi dórí ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé àwọn balayé wọ́n bọ́ta, wọ́n pariwo fò wípé wàhálà dé, àwọn Fúlàní darandaran fẹ́ gbàgbọ́n àwọn lọ́wọ́. Wọ́n ti ń ṣe ìkọlù lọ́nà tí ò tọ́, wọ́n ń bá àwọn obìnrin ṣe yùkẹ́yùkẹ́, wọ́n ń bá ọmọdébìnrin ṣe yùkẹ́yùkẹ́, wọ́n ń ṣe ìkọlù ságbàlagbà, wọ́n ń ṣe ìkọlù sọmọdé, wọ́n ń ṣe ìkọlù sí ilé iṣẹ́, wọ́n ń sọná sí àwọn ilé táwọn èèyàn ń gbé, wọ́n ń lọ sóko lóko lọ kó, wọ́n lọ ń kó ẹ̀gẹ́, wọ́n ń kó pákí, wọ́n ń kó ọ̀gẹ̀dẹ̀, wọ́n ń kó fún màálù wọn kó máa jẹ. Olóko ò lè roko mọ́, olódò ò lè rodò, ará ìlú ò lè sùn kó fi orílẹ̀ pílò. Wọ́n lajú kan, wọ́n dijú kan ní ìpínlẹ̀ Ondo báyìí.
Àwọn baláyé wọ́n bọ́ta, wọ́n tó bí márùn-ún níye. Wọ́n pé ẹ gbà wá o gómìnà, ẹ gbà wọ́n yìí sílétò ààbò, ẹ má yẹ kó pa wá tán ní ìjọba ìbílẹ̀ Ọ̀sẹ̀ ètò bẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Wọ́n ní pé díẹ̀díẹ̀ là ń ṣe nǹkan. Àwọn àgbà pé ohun tá a bá tètè múlẹ̀ ní bàbá rí jòdè ní bá mú papá, arọ́mọ ẹ̀ amú apá, àmọ́ tó bá fẹ́ ejò, a máa pa ejò tó bá fọmọ ẹ̀ sílẹ̀, ejò ọmọ ejò ń bọ̀ wá ṣòro ó bá dọ̀là. Àwọn alágbọ̀n láyè kan máa gbé láàrin wa, àwọn la fi wọ́n sípò ẹ̀ ọmọ ìyá kan náà dàjọ́ jẹ́. Nípsì ńkọ́, wọ́n ti fẹ́ gbàlúmọ̀ ọ̀bà lórí. Àbọ̀ wọn pàrọ̀ pé yé ẹ gbà wá o, ẹ ṣàánú wá o, àwọn àtìláàwí dé, wọ́n fẹ́ gbàlúmọ̀ wá lórí. Kọ́lọ́n wá ṣàánú wa ni, Èdùmàrè nìkan ló lè gbà wá lọ wà látàkó sí. Kò sí káàṣì, kò sétò ààbò, kò sí ipò ńlẹ̀ Nàìjíríà, kò ní kò tó síná, kò síná ńlẹ̀ Nàìjíríà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí a sì ń sanwó fún. Iná Nàìjíríà ẹ̀ sanwó tẹ̀ lò, wọn bí kẹmà tẹ̀ bá sanwó máa gé náà, tẹ̀ bá tún ti gé náà tẹ̀ bá lọ bá wọn jà, ọlọ́pàá ń bọ̀. Ó yá, ní ìpínlẹ̀ Ògùn pé owó àwọn ọmọ gọ̀ọ́fẹ́ kan wọ́n sọ pé àwọn ṣetán láti ṣe ìkọlù sí ìpínlẹ̀ Ògùn, àmọ́ ọlọ́pàá sọ pé ẹ ṣọ́ra, ẹ gba ìkìlọ̀. Wọ́n ní pé bákan náà arábìnrin kan sùn síra rẹ̀ ní ìpínlẹ̀ Ògùn, orí bíbẹ́ kọ́ lòògùn orí fífọ́. Wọ́n ní pé ó tó gbogbo gbọ́mọláńtà yìí tó tó bíi 70,000 náírà nìyí. Àmọ́ àwọn gbọ́mọláńtà bá ìwọ tó bá sanwó wa wàá rí wàhálà, wàá rí sọ́nṣọ́ ẹmọ tó máa ń pariwo yẹn tó bá yà máa lọ tún tọ̀hún mọ́ tọ́lẹ̀tì àgbẹ̀rẹ̀ máa ń pè. Àmọ́ arábìnrin wọn pé kàkà kójú òun máa rí ẹ̀gbin. Wọ́n ní pé ó bá lọ tirẹ̀ mọ́ inú yàrá rẹ̀ níbi tó pa sọ bára pẹtiró síra rẹ̀. Wọ́n ní arábìnrin ni wọ́n pè ní Màmá Dàda. Wọ́n ní pé wọ́n mọ rẹ̀ ọkùnrin kan èyí tó kéré jù láàrin àwọn ọmọ ìpè lọ́ọ́ lọ́ra pẹtiró wá fún mi. Ìyẹn bàrà dé, ló bá tirẹ̀ mọ́nu yàrá, ló bá da pẹtiró síra rẹ̀, ló bá ṣáná sí i. Wọ́n ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ nìyẹn dùgbà mú tí iná sì bẹ̀rẹ̀ sí ní jó nínú ilé náà. Wọ́n ní pé àwọn ará ilé, wọ́n ní pé ẹ wò ó, lóòótọ́ arábìnrin jẹ gbèsè, àmọ́ síbẹ̀síbẹ̀ ó ti gbẹ̀mí ara rẹ̀, bẹ́ẹ̀ sì ló ti padà gba èkó jẹ lọ́wọ́ ẹbọra. Ẹ wò ó, bí ẹ̀mí tó wá jẹ gbèsè ló máa san. Ẹ gbígbẹ̀mí lẹ́nu ara ẹni pẹ̀lú ara ẹni fún ara ẹni kò ń ṣe ọ̀nà tó tọ́ tàbí ọ̀nà tí ó tọ́ lábẹ́ òfin. Ẹ jẹ́ kí a máa fi ọgbọ́n àti ẹ̀sọ̀ ṣe ohun tó bá ń ṣẹlẹ̀. Ẹ bí a bá tiẹ̀ ń jẹ gbèsè lẹ́ni, àwa tá a jẹ́ náà la máa sanwó. Àwọn bọ́ọ̀lù Nàìjíríà ti ṣe rí. Ẹ̀yin tí ẹ jẹ́ gbọ́mọláńtà náà, ẹ̀yin náà máa farabalẹ̀. Ẹ mọ̀ pé àkókò tí a wà nílẹ̀ Nàìjíríà, nǹkan ò ṣẹnure, kò sí káàṣì ń ta, kò sí pé wọ́n tó rí bàbá lè fẹ́ ṣiṣẹ́, wọ́n tó rí iṣẹ́ káàṣì bàbá lè fẹ́ tà. Ẹ wàhálà ti dé. Àwọn tó ń tajà gan tẹ́ pé wọ́n ń owó lójú méjì, ẹlòmíì ò rí jẹjẹrẹ lọ́wọ́ tá wà yìí tó pé kò rí káàṣì pàwọlé dépò máa ná síta. Nǹkan ti lé báyìí, a ní láti ní sùúrù fúnra wa ni. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ní bọ́ọ̀lù ẹni tó bá ti gbowó lọ́wọ́ yín, ẹ ní sùúrù fún wọn lákòókò tí wọn kò sí káàṣì ń ta, ẹ má lọ bu ẹnikẹ́ni. Ẹ wò nǹkan tó ṣẹlẹ̀ ń sìn arábìnrin náà, àwọn náà ó yẹ káwọn náà fi sùúrù sí, àmọ́ síbẹ̀síbẹ̀ à ń ṣọlọ́run, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ Olódùmarè. Ẹ jẹ́ kí a fi igi gun lápá ibi tí a wà yìí láàárọ̀ tòní. Ẹ̀yà àgbààgbà yẹn lóye ibi tí ọ̀rọ̀ orílẹ̀ Nàìjíríà tó dèrè, àwọn èèyàn tí ń gbẹ̀mí lẹ́nu ara wọn látàrí àìsówó náírà, látàrí àìrí ajé ṣe nílẹ̀ wa Nàìjíríà. Ó yá, kí ni ẹ rí sí bẹ́ẹ̀ tí kí ló wà lọ́kàn tí yìí ń bẹ̀? Ó yá, tẹ́ bá ti tẹ̀lé wa, tẹ̀ wọ́n Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _2. Ẹ pè wá fún ìpolówó ọjà. Ẹ wo Sọ́ni Sọ́ni Abíọ́dún láàárọ̀ ìṣetán mọ̀rìnlé tí dìgbà míì, ire o.
Ayé tún ti dáadé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú, ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ ànílẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí Akanni á fi dàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kásá sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lẹ́rùn kẹ́ẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kì pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àti gbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́, ó yá bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún. Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ̀kọ́ gbé sí Ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde. Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojú náà, ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist.